Tí ó ní ìyá kó má lọ bá wọn dégbò ẹ̀yìn.
Nítorí ìrora rẹ̀ á pọ̀ tó bá yá.
Ẹni tí ó mọ̀nà o kó má lọ dá pàdé pàdé o.
Nítorí ẹlẹ́yà rẹ̀ á pọ̀ lọ́jọ́ kan. Pẹ́pẹ́yẹ orúbà tuntun òrẹ́yìn pọ̀mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Pẹ́pẹ́yẹ orúbà tuntun òrẹ́yìn pọ̀mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe?
Ọjọ́ ń lọ, ìgbà ń lọ, àsìkò dúró, ọlọ́jọ́ ń kájọ́.
Èyí tá a bá ṣe la ó ròyìn bóyá. Èyí tá a bá ṣe la ó jèrè ó pẹ́. Pẹ́pẹ́yẹ orúbà tuntun.
My darling.
Hello there. Oh, báwo?
Mo wà. Èmi náà ṣe fẹ́ máa lọ síbẹ̀ yẹn ni.
Ọ̀dọ̀ grandma tí mo sọ fún ẹ, ẹ máa sáré débẹ̀ o.
Oh. Okay. Ẹ ó dà. Ẹ má pẹ́ kẹ́ tó dé o. Ẹ má pẹ́ kẹ́ tó dé o.
Yeah, hold on there. Come in. Yes, yeah.
Yes, sir.
Tẹ́ bá dọ̀hùn, ẹ bá ń kí grandma.
Ẹ ó dáa, tí n bá ti dé ọ̀dọ̀ wọn, màá pè ẹ́ so wàá lè bá wọn sọ̀rọ̀ gbà ẹ́.
Kò burú. Kò burú. All right. I love you very much.
Love you more. Okay then. Mi ò lè pẹ́, mélòó ni oyè kàn mí síbí yìí. Mi ò lè pẹ́ there. Okay, yeah. Oh. How are you there?
I'm fine, sir.
Lanre.
Sir.
Mo fẹ́ sáré dé ọ̀dọ̀ grandma ní oyè kàn mí.
Oh, lọ́dọ̀ grandma.
So mi ò ní pẹ́ kí n tó dé, but tó possible kí n má padà wá sí ọ́fíìsì mọ́.
All right, sir.
Aha. So owó kò níran àtàwọn colleagues ẹ̀ wọ́n ń bọ̀ níbí.
Okay.
So màá fẹ́ kó attend sí wọn dáadáa.
All right.
And that is why tí mo fi pè ẹ́.
Okay, sir.
Okay?
No problem, sir.
Bẹ̀rẹ̀ dẹ̀.
Ọlọ́run á ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀.
Àmín, àmín, àmín.
Ẹ dẹ̀ promise pé ẹ máa mú mi lọ sí ọ̀dọ̀ grandma lọ́jọ́ kan.
In fact, ó yẹ kí èmi àti ẹjọ́ lọ lélẹ̀ náà ni, but nítorí pé mi ò ní pẹ́ ń bẹ̀.
Okay.
So ti yẹ ń sìn, ó ní mo kàn fẹ́ sáré yọjú sí wọn ní kí n dẹ̀ lè tètè padà. So majorly nǹkan tí mo ṣe pè é nítorí àwọn owó kò ní ràn groups yẹn.
All right, sir.
Ṣé wo tiẹ̀ kì í jáde rárá ni?
Mi kì í, I'm not a travelling person. Tí bá ti kúrò lọ́fíìsì, ilé náà ni mo tún máa ń padà sí.
So wà ní interest láti mọ àwọn ọ̀nà oko lóríṣiríṣi yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
No problem. Àjọ máa débẹ̀ ní ọjọ́ kan. Ibẹ̀ náà kì í ṣe abúlé lọ títí títí bẹ́ẹ̀. But majorly nítorí àwọn owó kò ní ràn ẹ̀wọ̀n nípẹ́ dé, ìtorí wọn ni mo ṣe pè ẹ́. Okay?
Yes, Sir, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ, sir.
No problem.
Although ó ti wà lọ́kàn mi kì í sọ látàárọ̀ náà, but mi ì mọ̀nà tí máa gbà wọlé ni, but mo rí pé mood tí ẹ wà yìí, mo lè rí avenue láti bá yín sọ. Ẹ sà, ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pé máa ń ta tẹ́tẹ́? Ṣé kì í gamble? Bí nǹkan sọ pé kọ́ kó lé nǹkan kéèyàn bet, because mo rí tí ẹ lọ sí club pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ẹ gbé briefcase dání, so àwọn ń gamble lọ́wọ́, so wọ́n convince yín títí tẹ́yìn náà fi join wọn nínú gambling yẹn. Owó tó wà lọ́wọ́ yín 7 million ló wà ní briefcase yẹn, ẹ dẹ̀ gbé gbogbo ẹ lẹ̀, ẹ risk ẹ̀, wọ́n wá jẹ gbogbo owó yẹn lọ́wọ́ yín. Ẹ wá jẹ́ gbogbo wọn mọ̀ bẹ́ẹ̀ pé 7 million yẹn ló kù yín kú o, wípé ẹ ní owó kankan pamọ́ mọ́ o, wípé owó yẹn nǹkan náà ló kù lọ́wọ́ yín, pé kó bá yín gbé owó yín padà. Gbogbo ẹ̀ ṣáà di rọ̀bọ̀ ibi, gbogbo ẹ̀ ṣáà wà bẹ́ẹ̀ jẹ́ pé Ẹ̀ ń bá yín drag gbẹ, ibẹ̀ lèmi ti tají. Wọ́n pẹ́ ah ah, láíláí ọ̀gá ò lè ta tẹ́tẹ́. Kò possible kọ́gà ta tẹ́tẹ́.
Ok. Èèyàn tó nǹkan tí mo lè bínú sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ nǹkan kan ṣá? Ṣé wọn pé ní last week yìí ó ní Ọbásanmi olóń try láti sọ fún mi nínú ilé ẹ̀ gangan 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 tí mo bá tó kàn jókòó ti kọ̀ǹpútà tó ṣáà ń ṣe rádaràdá ń bẹ̀, what are you doing? Ó láwọn ṣáà ń ṣe nǹkan kan ní èmi ò já sí. Ó ń try láti fẹ́ sọ fún mi pé kébì náà máa play game. Ẹ̀ bá kí lẹ̀ ń bá káàkiri, èmi ò ń ṣe. Ó lóun ti mọ̀ pé mi ò ní ṣe. So wọ́n láti jẹ́ pé nǹkan tí Ọbásanmi tó sọ fún mi ní last week ìwọ náà ń try láti sọ pé bóyá orí àbí anything. So mi dẹ̀ mọ̀ time tó fi ń sùn tó fi ń ráyè lálàá. A jẹ́ pé àwọn iṣẹ́ yẹn ò rí lè pọ̀ lọ́wọ́ ẹ̀ nìyẹn, máa wáṣẹ́ kúnṣẹ́ fún ẹ.
Ah no sir, ah no.
Jẹ́ ká fi ìyẹn lẹ̀ náà, but àwọn owó kò níran yẹn bá mi attend sí wọn dáadáa.
Ẹ má bínú sir.
No, no, no problem.
Ẹ ṣé sir.
Mr. Juwon alias Joseph Alala.
Yes.
You can go. Onírànú. Yeah. Ẹ bá mi ń bẹ̀ mú màá látúmọ̀. Ó ti yé mi. Kó máa sáré kí n kówó lé, kówó wá jóná. Kẹ́hìndé, níbo ló wà?
Bọ́kọ́ mi yọ ọ̀rẹ́ máa yọgì o, bọ́kọ́ mi yọ ọ̀rẹ́ máa yọgì. Wèrè ló lè bá wèrè gbé, bọ́kọ́ mi yọ ọ̀rẹ́ kí yọgì. Ẹgbẹ́rin bọ́kọ́ wa yọ ọ̀rẹ́ ká yọgì o, bọ́kọ́ wa yọ ọ̀rẹ́ ká yọgì. Bọ́kọ́ wa yọ ọ̀rẹ́ ká yọgì o, bọ́kọ́ wa yọ ọ̀rẹ́ ká yọgì. Wèrè ló lè bá wèrè gbé, bọ́kọ́ wa yọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà. Kí ló ń dùn náà ẹ̀yin méjèèjì tẹ́ fi ń kọrin tó tó ìran? Kí ló ń dùn yín?
Ṣé mi ò sínú àwọn tó ń bá wí?
Ẹ̀yin gangan ni nọ́mbà wọ̀nyí. Tí mò ń bá wí, kí ló ń dùn yín?
Kí ni ìwọ tiẹ̀ tí mọ̀ nù? Kí ló tí mọ̀, kí ló mọ̀ nínú ọ̀rọ̀ ilé ọkọ dé? Wá bí àwa ìyá wa dá ẹ jókòó aṣàlàyé fún ẹ.
Jẹ́ kí ni nǹkan tó ń ṣe yín? Kí ló wà nú ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yín sìn? Kí ni nǹkan tó wà nú ẹ̀ gangan tó ń dùn yín nú?
Ẹgbẹ́ gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹgbẹ́ oníyọ̀rọ̀. Èṣù ò ní ṣe ajá kó lóun fẹ́ jobi. Sórí ọjọ́ tí ọkọ mi bá dá pálapàla wò tó ṣe mistake tó yọ àké. Ìbọn èmi ò ní yọ̀bọ ẹlẹ́nu kí ìbọn ẹlẹ́nu méjì báyìí ni máa yọ.
Wọ́n fẹ́ ná yìí pa.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ayé dúró. Ẹ ra sà.
Ẹ rọra o.
Yes sà, ẹ má bínú, mo rò pé bẹ́rẹ̀ Ṣakiru ni bọ̀dà tó ń gbé ládùúgbò wa yìí, àwọn ni mo pè é.
Bọ̀dà Ṣakiru.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀ dúró náà, ṣọ́ mọ̀ mọ̀ rí ni?
Ó sú mi o, àbúrò bó ṣe lọ bá wọn bíi pé mọ̀ wọ́n rí.
Àǹtí máa ń bẹ o.
Bọ̀dà Ṣakiru nírú mọ́tò ìlàdúgbò yìí.
Wọ́n nírú mọ́tò yìí ni.
Ìgbà tẹ́ ti wá rí pé kì í ṣe bọ̀dà Ṣakiru, ṣáwa lè máa lọ.
Bàbá ọkọ mi, ẹ máa lè lọ, ẹ lè lọ, ẹ wò ṣé ibẹ̀ ṣe ń kọjá lọ, mo rí pé ẹ ń lọ ibì kan ni ìsìrèmí àtàwọn ará mi náà tá à ń ṣe fàájì.
Tóun bá tún máa bá wọn ṣe, ìyẹn á tún kàn wọ́n lágbó.
Wọ́n rò pé bẹ́ẹ̀ ṣe ń lọ tí mo dá yín dúró tẹ́ ẹ̀ tún ṣe bọ̀dà Ṣakiru, ẹ̀yẹn fowó lẹ̀ fún wa kẹ́kọ̀ọ́ fún wa ní nǹkan.
Àǹtí máa wọ́n máa ń bẹ wọ́n tó kàn wọ́n kúkú ti
jẹ́ ó dé.
Kí n fún yín lówó. Ok, ṣé nítorí owó yẹn gangan lẹ ṣe dá mi dúró ni àbí nítorí pé mọ́tò ìjọ mọ́tò bọ̀dà Ṣakiru?
Bàbá ọkọ mi, kò kó ni méjèèjì, torí méjèèjì mo ṣe dá yín dúró. Ó jọ ti bọ̀dà Ṣakiru nígbà tí ó tún wá ń ṣe bọ̀dà Ṣakiru náà, òun ẹ̀rí ẹ̀ pé ní nǹkan nígbà tí jẹ́ yìí náà ni kẹ́ fi nǹkan lẹ̀ bí owó àbí. Ẹ ń lọ ni. Ibi tí ló máa ń ọkùnrin ìjọ rẹ̀ lójú o, ó jọ rẹ̀ bí èmi yọ sí lọ́rùn kí ni? Ẹ wo ẹ máa kó tiẹ̀ lọ.
Kí tiẹ̀ ní, kí tiẹ̀ ní, àfìgbà tẹ padà tẹ̀.
Èmi ṣé irú eléyìí ni ó kan èmi lábùkù eléyìí.
Ebe ṣe é kọ́ ìmọ̀ wọn rí o.
Hello màmá, mo ti wọnú ìlú, mo ti fẹ́ dé ọ̀dọ̀ yín.
O ti ń bọ̀, ó ti dá a bẹ́ẹ̀. Jọ ọkọ mi, kó o tó dé ọ̀dọ̀ mi rárá, mo fẹ́ kó kọ́kọ́ yálé ìyá Àníkẹ́.
Ọ̀dọ̀ ìyá Àníkẹ́?
Ẹ jábẹ́ kó kíjọ o, ó ṣe pàtàkì o, ó ṣe kókó o.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí màá fi lọ ya ọ̀dọ̀ wọn? Ẹ wo, Mi ò wá bá yín ní oyè kàn mí bí láti máa yí káàkiri o, torí ẹ sọ pé fẹ́ rí mi ni o.
Bí bá ń sọ nǹkan fún ẹ, mo fẹ́ kó máa gbọ́ tèmi náà. Mo ṣe ń sọ̀rọ̀ yẹn mi fẹ́. Yàbẹ̀ yàbẹ̀ kò kí.
Hold on.
Ó ṣe ọkọ mi. Màmá retí ẹ o. Má pẹ́ o. Ó dàbẹ̀. Àgbà bá sọ̀rọ̀ àkọ́kọ́ máa ṣe kọ́kọ́kọ́kọ́ ọmọ kankan.
Yéé, mo gbé ọ. Ó ti pa mí pẹ́pẹ́yẹ. Yéé, ẹ wọ ọmọkùnrin, ẹ wọ ọmọkùnrin lórí burúkú, ó ti pa mí pẹ́pẹ́yẹ. Mo dáràn, mo gbé, mo gbé. Pẹ́pẹ́yẹ mi lọ pa.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ẹ̀rí pẹ́ nípa pẹ́pẹ́ yẹn wọn ni.
Pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ ni.
Ẹ ṣé torí pẹ́pẹ́yẹ lẹ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yìí.
Mo gbé kò tó torí ó kọ̀ sí tí mo ti ń sìn látijọ́ yìí. Ẹ ó dẹ̀ mọ́, mo dẹ̀ máa fi mọ́tò pa pẹ́pẹ́yẹ mi ládùn. Ọkùnrin ò ṣe dáadáa o, ò ṣe eré o.
Ẹ̀gbọ́n ẹ tẹ́ bá ní àmọ́ tẹ́ bá rí ẹ̀kàn fi sí lẹ́nu kákan lọ jù sí ibì kan ṣá.
Bọ̀ kí ni wọ́n tún sọ yìí? Kí n fi owó sí pẹ́pẹ́yẹ lẹ́nu kí wọ́n lọ sọ́nù. Ẹ̀hẹ́, tẹ́ bá fẹ́ sọ́nù yẹn ń sìn, ṣé ẹ máa sọ́nù pẹ̀lú owó ni? Àbí tó bá jẹ́ pé ẹni tó ní pẹ́pẹ́yẹ fẹ́ sin, ṣé wọ́n máa sí pẹ̀lú owó ni? What's this? Ṣé woman gangan ló ní pẹ́pẹ́yẹ yẹn àbí ó ń bá yàn kan ṣọ?
Àwọn náà lọ ni.
Èmi ni mo ní pẹ́pẹ́yẹ yẹn.
Ìyá náà ẹ̀yin náà ẹ farabalẹ̀, ṣé torí pẹ́pẹ́ yẹn náà lẹ fi ń pariwo tó yìí?
Àbò lórí burúkú ni ẹni. Ayé ẹ fẹ́ burú ni. Àbí ó jẹ́ ti bàbá aláàkú ẹni. Bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi. Ẹ
Ẹ gba ₦5,000 ní, ẹ gbà fún pẹ́pẹ́yẹ yín tó kú.
lọ fi ra gúgúrú jẹ fáwọn ọmọ ẹ lé. Àṣé ó mọ̀ọ́mọ̀ pa ni. Ó mọ̀ọ́mọ̀ pa pẹ́pẹ́yẹ mi wá ní kí n gba 5,000. Tó bá ti délé kò fi ra gúgúrú fáwọn ọmọ ẹ.
Ìyá wọn ní kẹ́ tún gbowó ẹ̀ tún fẹ́ gbowó.
Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá. Tí bá pa kúrukú mọ́ ẹ, wo bí?
Ẹ wò ó, tí ẹ bá gba owó yìí lọ́wọ́ mi, màá máa lọ o.
Ó dà. Máa lọ.
Ẹ gbá kókó yín lọ, wọ́n ní kẹ́ gbowó ẹ̀ tún bínú. Ẹ máa kówó lọ́jọ́ ẹ̀gbọ́n.
Wo bí? Máa olórí burúkú ọ̀tá ajé, ó bóyá rí, ó dàbí ọ̀parun. Ẹ wo bó ṣe rí olórí burúkú jásíjà. Ẹ ó fẹ́ máa lọ. Ó fẹ́ máa lọ àbí? Ó mọ̀ọ́mọ̀ pa kíkọ́ sí mi. Ó wá fẹ́ máa lọ. Máa lọ kí máa wù ẹ́. Máa lọ. Yé. Ah. Ah. Yé. Ó pa nǹkan sí mi. Ó pa mí pẹ́pẹ́yẹ. Ó ọmọkùnrin ó pa mí pẹ́pẹ́yẹ. Wà á dẹ́ gbà. Wà á rí tí mo fọ́tọ̀ ṣe yẹ o. Ó máa rí lápò rẹ̀. Ìwọ olórí burúkú játijàti. Ọ̀tá ajé. Ah. Pẹ́pẹ́yẹ tí mo ti ń sìn láti jọ yìí. Yéé. Ah. Pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ mi. Ah. Ó pa mí pẹ́pẹ́yẹ. Ọ̀dà. Wà á rí ọ. Wà á wo bí o ti dáràn.
Ah, màá máa explain fún ẹ tí bá délé ni o. A lot of things ló ti ṣẹlẹ̀ léni, seriously. Mo ṣe déwájú lé ìyá Àníkẹ́ tí mọ́mì ní pé kí n dé yẹn ni. Ah, ó pọ̀, màá explain fún ẹ. Màá explain fún ẹ.
Mo dàrú. Mo dàrú. Ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan tó rí mi ṣá?
Ó serious gan ni o. Mi ò mọ̀ gbà tí mọ́tò mi tẹ pẹ́pẹ́yẹ mọ́lẹ̀. Ẹ́ tẹ bá rí wàhálà tó bá mi fà tán. Gbowó ó lóun ò gbà, ṣe gbá ó lóun ò ṣe. Ibi tẹ́ tó ní kí n lọ kíyàn mo tún dẹnu ọ̀nà. Ó tún mú mi, ó tún dàlú mi lára. Gbogbo agbádá mi ti bàjẹ́ sínú mọ́tò báyìí. Ẹ́ mi ò understand ìtumọ̀ gbélé.
Àpẹẹrẹ burúkú lórí yẹn o. Bẹ́ẹ̀ni, àpẹẹrẹ tí ò dáa rárá ni. N tèmi gan alára tí mò ń rí òun ni mo ṣe ránṣẹ́ sí ẹ pé kó wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní boko ò bá jìn ní ilá èkó, igi gọgọrọ má gún mi lójú. Òkèrè láti kì í ṣòkèrè mọ́ nísìnyí o. Sórí gbogbo ohun tó ń ṣàlàyé fún mi kì í tiẹ̀ ṣe nǹkan tó yẹ kéèyàn mú mọ́ra rárá.
Kí lè wá ń try láti sọ pẹ̀lú àpẹẹrẹ tẹ́ ló wà nílẹ̀?
Ìwọ fọkàn ẹ balẹ̀ kó fi yẹn lẹ̀. N tó ti fẹnu ara ẹ ṣàlàyé yìí. Èmi pẹ̀lú ẹ léni eléni àjìjọ máa débì kan.
Débò.
Àpẹẹrẹ burúkú ni. Orí mi má jẹ́ kí n lóyún.
Ẹ kú jókòó. Mo ní kí la fẹ́ jẹ báyìí sá.
Má wọrí, mi jẹ kankan.
Ṣé kò sí?
Má wọrí sẹ́, má wọrí.
Ẹ lè ṣọ́ọ̀bù kò sí.
Ẹ lọ́kọ mi. Ẹ Adé mi mò ń gbọ́.
As in, no serious gan tí mi tiẹ̀ mọ bí tí mo ti lè múra rárá ni o.
Ọlárẹ̀wájú, kí ló ń ṣẹlẹ̀ náà?
Wàhálà tí mo rí lé ní pọ̀ o. Mo ti regret báyìí pé kí ni mo wá ṣe lóye kan mi, Ọlọ́run. Ah, grandma ò lè pè mí kí ni mi ò wá ní. Ó tiẹ̀ serious báyìí, mi tiẹ̀ mọ bí tí mo tiẹ̀ ti lè mú. Ọlọ́run ló ní pé kí n wọ agbádá lé aṣọ yẹn, gbogbo ẹ̀ pátápátá ló ti tutù.
Ṣé báyìí?
Ó ti ń bá rí ẹ màmá. Yétúndé. Hello? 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 Yétúndé. Hello?
Mi ò ṣàfẹ́ gbogbo ọ̀rọ̀ lóye kan mi dé yìí. Tó bá ti ń dọ̀rọ̀ ní village báyìí mi kí n fẹ́ gbọ́. Mo fẹ́ wàhálà o.
Fóònù ti kú, bó láti fẹ́ cháàjì fóònù báyìí torí Ọlọ́run. Àbí kí ni mo gbélé báyìí? Kí ni mo kóra mi sí?
Kí ni ń sìn báyìí?
6,500 ní gbogbo ẹ̀ mọ́.
Gbogbo kí ni?
Bra. Àwọn dis àti àwọn nǹkan tí mo nílò tẹ́ni kí n kàn. So gbogbo ẹ̀ wá jẹ́ 6,500. Ah, size bra mi yẹn ló jẹ́ kó wọ́n. Bra yẹn gangan ló jẹ́ kó wọ́n. Ló jẹ́ kó pé 6,500 ma. Bra.
Ṣé o kì í rí ìmúdè èèyàn ni? Are you dumb? Ṣé ọ̀rọ̀ bra ló bá mi tí mo torí mi tí mo jókòó sí tí mo rò kalẹ̀ yìí? You are very stupid. Padà wá tún fún mi ní list yẹn. Idiot. Ah!
Kí ni tí mo gbélé? Kí ni tí mo gbélé? Ṣé mi ò ṣì ní báyọ̀ lọ?
Arákùnrin, bàbá ní ẹ mọ́ wọlé bọ̀.
Kì í ṣèwọ ló gbé omi gbóná kọjá bí ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni èmi ni.
Níbo ló wá gbé omi ọ̀hún sí?
Omi ń bẹ pẹ̀lú bàbá níyẹ̀wù.
Bàbá tó gbé omi lọ sọ́dọ̀ ẹ̀ náà ló tún ní kí n wá yìí.
Bẹ́ẹ̀ ni wọ́n ní kí n máa mú yín bọ̀.
Wọn ò ní ìdá ti sọ fún mi, mo mọ̀ pé mo ti ní pọ́blẹ́mù bí. Màmá tàjọ wá bí ńkọ́?
Màmá ń bẹ pẹ̀lú bàbá. Ìjáfara léwu, wọ́n ní ẹ sí kíá.
Ibo wà nínú ilé wà ń bì.
Ilé ń bẹ ń bì, ilé rèé.
Ìyá ìyá abiyamọ gidi ni ọ́. Abiyamọ rẹ mojú ni, tábíamọ rẹ ò bá mojú ni, ọmọ yìí ìbá ti bá gbóra lọ. Àjàgà burúkú pọ̀ lọ́rùn ẹ̀ púpọ̀ púpọ̀. Àmọ́ níwọ̀nba àgbà tó ti dé yìí, gbogbo nǹkan òfò ìbànújẹ́ tí wọ́n dìrú tó fẹ́ máa ṣiṣẹ́ lára rẹ̀, gbogbo rẹ̀ ti dópin wàyí.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Abiyamọ ni ọ́ obìnrin. Ìwọ́kọ̀ ń rìn ọ̀yan ni ọmọ gbogbo ohun tó kọlù ọ́, máa dúpẹ́ lọ́wọ́ ìyá yìí dáadáa. Ọgbọ́ ẹnìkan bẹ́ẹ̀ ń kọ̀rọ̀ tí ń dáàbò bò ọ́, ò rí ò tí ẹ̀ lè rí, àǹfààní ò sí fún ọ láti mọ̀.
Ẹ wò,
Ṣùgbọ́n gbogbo àjàgà burúkú tí ń bẹ lọ́rùn rẹ, ìhàhín ni ó ti dá.
ẹ ṣé bàbá. Kíkú sọmọdé mọ́, òun náà mo ṣe ní kóun náà wá síbí báyìí kó wá fetí ara ẹ̀ gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Gbogbo nǹkan burúkú tí mò ń fojú mi rí, Ọlọ́run má jẹ́ ń fojú mi rí. Ó ní mo ṣe ní kó wá síbí báyìí kẹ́ bá mi yọ gbogbo àjàgà yẹn kúrò lọ́rùn ẹ̀.
Àsìkò ti tó ti gbogbo nǹkan tí ń ṣe ọ́ dà. Omi gbóná tí ń bẹ wájú rẹ ń ọ tẹsẹ̀ bọ́ títí tí ó fi dá lóhùn. Èéfín ọ famọ́ra, ọ fa gbogbo ẹ̀ sínú tí ó wọnú sàn rẹ tára rẹ ọ̀nà tọ̀. Wọ́n bá ti ṣèyí tán, gbogbo ohun tí ń bá ń bẹ lára rẹ tó jẹ́ nǹkan burúkú pátá, ó lọ rèé fi pọ̀ dànù.
I don't get what you're saying.
Nìkan ni kí ló wí?
Ó ní gbogbo ohun tá ẹ sọ ló ti yé òun pátá.
Ní yí àwò, ìgbà wo ni mo bá yín sọ bẹ́ẹ̀?
Àbí tí mò ń bẹ́ ẹ sọ.
Kémi tẹsẹ̀ bọ́ ní omi gbóná. Omi gbóná tá àwọn tí wọ́n gbé kọjá lẹ́gbẹ̀ẹ́ tèmi tó gbé wájú mi, kémi tẹsẹ̀ bọ́ kó mi tutù mọ́ mi lẹ́sẹ̀.
Ẹ pé kí gbogbo nǹkan burúkú àlá burúkú yẹn kí má tiẹ̀ rí lára ẹ̀ mọ́ rárá rárá.
Màmá, àbìlú wo ló wà lára mi tẹ̀ sọ? Àbìlú wo ló wà lára mi? Ẹ̀yin lẹ́mọ̀ àwọn tẹ̀ ń lò. Ẹ̀yin lẹ́mọ̀ àwọn àlákàlà tẹ̀ ń la o. Tó bá jẹ́ gbẹ right lẹ fi ń sùn tẹ̀ fi ń lálà, ẹ yí sí left. Àbẹ̀tí kì í ṣẹjọ́ yín, ṣe bí nítorí ẹ̀ pè mí mi ò lè rí kọ́ yín kí n má ọ̀nà ẹ̀, ṣe bí òun ló fa gbélé ìtẹ̀sọ̀ yìí. Ìkàlẹ́ ni tó jókòó yìí. Tí bẹ́ẹ̀ tí ò bá jẹ́ ká ni wọ́n á sọ pé kí ọmọ wọn kí ó tẹsẹ̀ bọ́ ní omi gbóná, kó lè tẹsẹ̀ bọ́ ní omi gbóná tóbi yẹn máa fi tutù. Ẹ wọ́n tún ní kí fa owó eléyìí sí mu kí wọ́n sàbáyé mi jẹ́ àbí. Ẹ tó bá mú wọn kọ́ bá wọn alábàárù kó bá wọn gbé. Ọmọ gan-an àbẹ̀wò oníkà kan bí eyín ó gbé kiri ìsinmi kó bẹ̀rẹ̀ sí ní fi sínú ọmọ gan-an bí báwo.
Bàbá, èmi ni
Lẹ́kìnni ẹ̀yin kò lè ṣe fúnra mi ni mo dá sọ ìkànnì.
alẹ́ mi ni mo ṣe.
O tí lè sọ ni pé sọ lè sọ pé kí àkọ́bí wọn kó wá tí ẹsẹ̀ bọ́ ní omi gbóná lọ́nà wọn fi kiri sínú.
Ìyá yìí,
Ẹ dákun.
Ojú rẹ̀ mò ń wò. Bàbá wojú ẹ̀ nǹkan.
Láríwájú! Láríwájú!
Obìnrin ṣé wọn ló bí ọmọ
Èmi mo bì. Èmi ni Láríwájú. Ẹ jọ̀ọ́.
tí kì í bá ṣe pé wọ́n ro tàbí amọ̀mọ́ láàánú, kọ́kọ́rọ́ tí ń lọ rè kíbẹ̀nu ọkọ̀ òun, òun kọ́ ni ó wà kọ̀ déédéé, ọkọ̀ ni ó wà.
Ẹ mo bẹ̀ yín ni, ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ títú, ẹ má bínú, kò yẹ kẹ́ ẹ bínú sí mi, ẹ jọ̀ọ́.
Máa lọ, inú tí ń bínú.
Ẹ má bínú, mo ti gbọ́, mo ti gbọ́, àmọ́ ẹ má bínú, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun,
Wọ́n máa lọ, wọ́n máa lọ.
Ẹni tí ó mọ̀nà o, kó má
èmi mo sọ, ẹ dákun.
Kí mi lọ tẹsẹ̀ bọ́ omi gbóná.
lọ dá pàdé pàdé o.
Má lọ tẹsẹ̀ bọ́ omi gbóná.
Ẹlẹ́yà rẹ̀ àpọ̀ lọ́jọ́ kan.
Ẹ lẹ́bi. Kì í ṣẹjọ́ yín. Kì í ṣe arábìnrin tí mọ́tò pa pẹ́pẹ́yẹ tí mo fún yín lówó tẹ́ sọ pé ẹ̀gbà kan ní. Kí lẹ̀ ń ṣe nídìí mọ́tò? Ẹ ṣáà gbowó. Kí lẹ̀ ń ṣe ń bí? Mò ń bá yín sọ̀rọ̀, ẹ ò dáhùn àbí? Ẹ má jẹ́ fìkanra mọ́ yín o, ẹ kúrò nídìí mọ́tò. Èmi lẹ pèsè sí. Màá pe àwọn ọlọ́pàá oyè kan mi bí tó máa gbé yín kúrò níbí.
Owó ni mo fẹ́.
Ó gbọ́rọ̀ ọlọ́pàá olówó ló fẹ́, ló fẹ́ báyìí.
7,000.
7,000. Àbí? Ó ní wọ́n ta pẹ́pẹ́yẹ ẹyọ kan ṣo àbí? Wọn onírúuránù elébi dédé. Sí wàhálà. Ó ní. Tẹ́jú tẹ́bà kẹ́ gbọ́ngàn kókó gbogbo wọn wájú kókó kóra dà sọ̀hún. Àwọn onírúuránù òṣì má kúrò ńbẹ̀, má kúrò ńbẹ̀ wá rí.
Wòmú wòmú wòmù lóró máa ń ké o, ìlú wa ló ń kùn bí òrò, ó ní ẹ máa jó lọ.
Onílù yí ọ̀kàrẹ̀, àyà bá ń kẹ́ o, èmi jẹ́ ń gbàgbé sọ̀rọ̀ pé kí n máa gbọ́ lọ.
Wòmú wòmú wòmù lóró máa ń ké o.
Dúró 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 dúró.
Kíni?
Dúró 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 dúró, mo ní kó dúró.
Ẹni tó ní kó ṣe tó lọ́rùn ẹ.
Tí ò ṣe tó, ó sì padà wá ṣe tó tòótọ́.
Kí ló tún mọ gbogbo ilé ìgbà ìtúlẹ̀ lọ? Kí ló ń ṣẹlẹ̀ ní oyè kan mi ìdílé mi?
Kò sí wàhálà, ìwọ gbóyún lọ tó gbọ́rọ̀ bọ̀. Ẹ tún padà gbádùn wa dáadáa.
Ó yá wòmú wòmú wòmú.
Ó ìlú wa ló ń kùn bí òrò, ó ní ẹ máa jó lọ.
Ẹ bá gbọ́ kẹ́ríkẹ́rí tó ń dún yẹn, ewúrẹ́ tàn mí ìlú, ó ní ẹ máa bọ́ lọ.
Ìlú wa bá. Ah!
Àníkẹ́, ó mú omi, ó dà sí ẹni ẹlẹ́ni lára, ó dẹ̀ sá lọ. Ṣé wà lóru yẹn? Ó tiẹ̀ lè dúró kó o ṣe àjò kó tiẹ̀ bẹ̀ wọ́n, ó wá sá lọ. Ṣé wà lóru yẹn?
Mi ò mọ̀ mọ̀, àyà mi ló jà. Tẹ bá rẹ́ nìyẹn nìyẹn ga gan. Tó bá bò mí mọ́lẹ̀ báyìí, ó ṣeé ṣe kẹ́ má bà mí tẹ bá máa fi dé, wọ́n lè ti lù mí pa. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ ló jẹ́ kí n sá lọ, àyà mi ló jà.
Nígbà tó domi sí mi lára tó wá sá lọ, ṣé o rò kómi tó dà sí mi lára ṣé kò ní ní ìtumọ̀ sí i?
Ní ẹ̀ làyà mi ṣe ń jà.
Ká tiẹ̀ wí lọ ká wí bọ̀, irú omi wo ló dà sí mi lára?
Omi tí mo fún àwọn pẹ́pẹ́yẹ tó ń mu kò ní, mo wá fẹ́ lọ pààrọ̀ ẹ̀. Mo wá ń gbọ́ ohùn ẹni yẹn bọ̀. Mi ò wá mọ̀ pé ẹni yẹn ti súnmọ́ tòsí. Mi ò mọ̀ọ́mọ̀ dá sí wọn lára. Mo rò pé wọ́n ṣì wà lọ́nà jíjìn ni.
Omi tó ń fún àwọn pẹ́pẹ́yẹ mu tó fẹ́ lọ pààrọ̀ ló dà sí wọn lára, ló sá lọ.
Mi ò mọ̀ọ́mọ̀.
Àníkẹ́ ti pa mí. Àníkẹ́ ti pa mí. Ó domi tó fẹ́ lọ pààrọ̀ sí ẹni ẹlẹ́ni ló wá sá lọ.
Àyà mi ló ń jà.
Àníkẹ́, jọ fún mi láyè. Mo ní kó fún mi láyè.
Màámi,
Àníkẹ́, fún wa láyè.
ah, ìta.
Ẹ dìde kẹ́ fún wa láyè. Mo pẹ́pẹ́yẹ.
Hey, just 20 minutes ago ló bẹ̀rẹ̀ sí ní ring.
Ìgbà tí mo rí kájàjára ni. A lot of things ló ṣẹlẹ̀ léni. I must confess to you, mi ò rírú ẹ̀rí láyé mi ni.
Ah,
Tí n bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀rọ̀ tí mo bá ń sọ fún ẹ, wà hate grammar. I'm serious, wà hate wọn gan seriously. Ọlọ́run, mo kú wà hate wọn.
kí lélẹ̀? Kí lélẹ̀?
Iye adìyẹ lélẹ́yìn ni àbí ti pẹ́pẹ́yẹ?
Ara ohun tí mo ń sọ fún ẹ nìyẹn. Tó bá rí ibi tí girama gbé mi lọ, jágajàga báyìí níbẹ̀ rí. Ó ṣe ṣe kó jẹ́ pé nígbà tí fóònù mi jábọ́ tí mo fẹ́ mú fóònù lẹ̀, ó ní mo kó gbogbo àwọn rádaràdà sí àpò tí mi tiẹ̀ lè sọ pé báyìí ló ṣe dé àpò mi bọ̀. Mo rí gbogbo àwọn nǹkan yìí náà nílẹ̀ ńlẹ̀ ní ọ̀dọ̀ bàbá ẹ̀. Serious. A lot of things tó ṣẹlẹ̀ tí mi ò tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní ròyìn because inú kan bí mi bọ̀ ni. Inú ń bí mi bọ̀ ni. Ṣó ti yẹ ń sìn? Àwọn náà ló tún pé. Hello ma. Mo ti wà nílé. Hello grandma. Ẹ wo bí. Ẹ jẹ́ kí n bá yín sọ ètò ìjọ òótọ́ ọ̀rọ̀.
Wọ́n pípọ̀ ìkálọ̀ ṣá. Irú ìwà wo nìyẹn? Ṣé tó bá jẹ́ pé ọmọ wọn ni ṣọ́lẹ̀ ní kò tẹ̀sẹ̀ bomi gbóná?
Òde kì í ṣẹjọ́ wọn.
Ah! Hey!
Wọ́n ní iṣu ẹni ló máa ń tọwọ́ ẹni bọ epo. Tí ò bá jẹ́ girama tó gbé mi lọ sí ọ̀dọ̀ bàbá yẹn tó ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa, máa sọ fún mi pé kí mi tẹ̀sẹ̀ bomi gbóná. Ta ló lè dìde wá bá mi kó sọ fún mi pé kí n wá lọ tẹ̀sẹ̀ bomi gbóná? Wá ó mo tún.
Ẹ wò dáadáa dára, tèmi dé o, tèmi fẹ́ ṣàṣọ ní pé bóyá ó ti tó àsìkò káwọn kó mú grandma kúrò nílẹ̀. Because those people are a very bad influence on her. We need to take her out of that place. Kó má lọ di pé ń jọkọ̀ àwọn náà máa dáná sí wa lọ́rùn. Cause mo ṣọ̀pọ̀ ká ní grandma ní kí wọ́n tẹ̀sẹ̀ bomi gbóná yẹn, wọ́n máa tẹ̀sẹ̀ bọ́ o. Ignorance wọn ò ní jẹ́ kó sọ pé no.
Kí ló dé tó ń sọ báyìí? Ó dẹ̀ sọ bí ẹni pẹ́ni tó mọ̀. How many times mo ti sọ fún girama pé kí wọ́n tiẹ̀ kúrò ńbẹ̀? Tó bá jẹ́ pé wọn ò lè dá gbé àbí wọn ò fẹ́ máa gbé pẹ̀lú wa nítorí ọ̀rọ̀ obìnrin dé ni. I said I will build her own house for her. Tọ́lá máa dá gbé bí, but ó ní no owó wá. Who's there?
Ta ló tún fẹ́ jẹ́ jù dára ẹ̀? Àwọn náà nà ń kanlẹ̀.
Daddy.
How are you there? Ìgbà tí mo dé mo ti bèrè mọ́mí sọ pé ó ti ń sùn.
Bẹ́ẹ̀ ni, ohun inú ni mo gbọ́ tí mo fi wá.
Oh, that's my baby.
Daddy, mo lálàá.
Hmm? Allah.
Mo lálàá pé ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ ń drive lọ. So mọ́tò yín wá gba adìẹ kan, tó ní adìẹ yẹn wá sọ pé òun fẹ́ gbowó. Ìgbà tó yá, ó ṣáà sọ pé òun ò gbowó mọ́. Ni ó ṣáà pọ̀ gan, ó long gan.
Ẹ Dára, adìyẹ ní àbí pẹ́pẹ́yẹ?
Adìẹ ni mo mọ adìẹ dáadáa.
You're very sure?
Yes, ma.
Ó máa di ẹ yàtọ̀ sí pẹ́pẹ́yẹ.
Yes.
Ok. Mo gba adìyẹ, right? Èló wà ní aládìyẹ yẹn sọ pé òun máa padà gbà létà?
I don't know.
Wàhálà ẹ̀ ò gbé débẹ̀. Èló ló kọ́kọ́ ni mo kọ́kọ́ sọ pé mo fẹ́ fún un tó lóun ò fẹ́.
Mama.
Alẹ́ ò tún rí débẹ̀. Ó ti yé mi. Ó ti yé mi. You know what? Ilẹ̀ ti ṣú already. Okay? Go and sleep now. Aṣọ lọ́la.
Love you, Daddy.
I love you too, there.
Nice. Sleep tight.
Gbàdúrà kó tó sùn o.
Okay, ma.
Abẹ́gbọ́ ìtàn wọn tún sọ.
Pé kí ni? Pé mọ́tò gba adìyẹ. Kò mọye tí a fún ẹni tí a fún lówó. Kò mọye tí a kọ́kọ́ fẹ́ fún tẹ́lẹ̀. Wọ́n sọ má ka ọ̀rọ̀ náà kọ́dọ̀. I'm tired.
Mo tiẹ̀ dúpẹ́ pé mo ti dá ní àlàáfíà. Ìyẹn ló ṣe kókó sèmi.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ọlọ́run ò ní jẹ́ ń dààmú, Ọlọ́run ò ní jẹ́ rí wàhálà. Ibi ò ní bá mi tilétilé tọmọtọmọ lórúkọ Jésù. Ah, mi ní dààmú ní ọdún tuntun, Ọlọ́run ṣé o.
Pẹ́pẹ́yẹ ó bímọ kí ló wá kiri? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Pẹ́pẹ́yẹ.
Ni mo ń gbọ́ yẹn. Yẹtí. Yẹtí. Ṣé adìyẹ ni mò ń gbóhùn ẹ̀ àbí kíni? Yẹtí. Yẹtí. Ah. Yétúndé. Yétúndé. Pẹ́pẹ́yẹ. 1, 2, 3, 4, 5, 6, 7. Pẹ́pẹ́yẹ méje. Níbo?
Oúnjẹ náà mo fẹ́ wá fún wọn. Bí a kì í ṣe rice àbí spag fún wọn sà.
Fáwọn wo?
Àwọn pẹ́pẹ́yẹ.
Ṣé ìwọ ló bí wọn ni?
Rárá sà.
Ìwọ ló kó wọn wálé?
Ah, rárá, mọ́mì ni, mọ́mì náà kó wọn wálé sà. Wọ́n ní kí n dáná fún wọn.
Ìyàwó tèmi ló kó pẹ́pẹ́yẹ wá sínú ilé.
Bẹ́ẹ̀ sà.
Nígbà wo?
Ẹ ní sùúrù, máa fún yín lóúnjẹ.
Ìyá dáa ló kó pẹ́pẹ́yẹ wọlé. Yétúndé kó pẹ́pẹ́yẹ wọlé.
Bẹ́ẹ̀ ni sà. Mo ń wo bóyá kí n ṣe rice àbí spag fún wọn náà ni. Náà lẹ dé. Ẹ má bínú pẹ̀lẹ́, owó ti jábọ́ pẹ̀lẹ́. Ibi tí ń pa wọ́n sí báyìí. Bàbá yín fi ẹyin ṣiṣẹ́ gbọ́n mo ń bọ̀.
What? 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 Yeah! Yeah!
My love. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo mọ̀ pé o ti ṣe wàhálà. You must have been very tired. Pẹ̀lẹ́. Wàhálà náà yẹn pọ̀, èmi náà mọ̀. Ìrìn tó rìn káàkiri káàkiri yẹn, pẹ̀lẹ́. Ohun kí normally between 6:30 7 wà á ti dìde, wà á ti sá jáde nílé. Tòró ti làwà yìí o, ẹ dìde ńlẹ̀. Ẹ̀yin lẹ sọ fún mi pé ní meeting láàárọ̀ ẹ lọ́fíìsì. So wà lọ jẹ breakfast yẹn.
Yétúndé.
Yeah.
Mo máa láàlá kan.
Àlà.
Ọlọ́run, ó dẹ̀ bà mí lẹ́rù díẹ̀.
Wà, ṣé kìí ṣàlà pẹ́pẹ́yẹ o? Tó bá ti jẹ́ àlà pẹ́pẹ́yẹ ni, please, I don't want to hear it. Jọ. Ó possible kò jẹ́ pé wàhálà tó ṣe lánàá. And besides, ṣé mo pa tí ń sọ̀rọ̀ pẹ́pẹ́yẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? So possible kò fi lálàá bóyá ooru kò tó sùn ló fà á tí àlá yẹn fi rí bẹ́ẹ̀. Even you yourself should forget about it. Hmm? I've made breakfast for you. Get up. Come.
Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Pẹ́pẹ́yẹ òrùba tuntun òrẹ́yìn pọ̀mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe?
Ah, my darling.
Yétí, ṣé dandan ni pé kí n fi nǹkan
Hmm?
Ìgbà tó
sínú kí n tó jáde?
Ah, dandan ni. Báwo la ṣe mọ̀ pé mo ń tọ́jú ọkọ mi tí màá? Bí lè ṣe ṣọnu ṣùtì síwájú, ó ṣe jí nìyẹn o.
Mọ́mì, mo máa ṣẹ̀ṣẹ̀ jí tí ti pẹ́.
Ó wà lára ẹ̀ ń bẹ̀.
Ẹ má pariwo lọ́mọ mi o. Ṣó ti yé yín?
Mo tún lálàá.
Alábí ti báwo tún ni? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àlànà ilé yìí báyìí? Kí ló dé? Èwo ló gbọ́n àlá báyìí?
Ẹni sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ àlá tó bá lóun lábàá ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá pé ẹ lówó gan-an, like you were very very rich lójú àlá mi yẹn. In fact, kò síyàn tó lówó tó yín ní gbogbo world yìí, débi pé ẹ̀yin àti Mike Adenuga ẹ̀ ṣáàjọ ń drag, ẹ̀ ṣáà ń drag ṣá. Wọ́n sọ pé àwọn máa fi 100 million lẹ̀, ẹ̀yin wọ́n sọ pé ẹ̀yin máa fi 200 million lẹ̀.
Really?
Mike Adenuga. I don drag nípa ọ̀rọ̀ owó. Èmi lèmi máa gbé ₦200 million lẹ̀. That is nice.
Very nice.
Daddy, business tẹ́ ń ṣe ń sìn kọ́ lẹ́ ń ṣe lójú àlá yẹn o.
Ah. Dá mi pé mo ti change business mi. O ti wá Big gan, right?
Tóbi gan. Yeah.
Ẹ kí ni mo á ṣe ní ojú àlá yẹn?
Ẹ̀ ń kiri pẹ́pẹ́yẹ.
Excuse me. Pẹ́pẹ́yẹ.
Mo ń kiri pẹ́pẹ́yẹ àbí ìyá ẹ̀ ń kiri pẹ́pẹ́yẹ? Ó tún nawọ́ sí mi.
Rárá. Ṣùgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu.
Ó mọ ohun tó sọ o, ẹ ṣá farabalẹ̀. Ẹ gbọ́. Ó ti yé mi.
Irú àlá dáadáa wo ló ń là? Lára àwọn ọmọ ọ̀dà kiri.
Ọ ẹ ló bí dèmí. Jọ gbogbo time tí Dára fi wà lọ́dọ̀ ẹ̀ mẹ́. How many times ló sọ fún ẹ pé òun lálàá? Kò lálàá rí. Kò lálàá rí àbí? Okay, thank you. Àná ó ti change orúkọ ẹ̀ ń bí ni. Ẹ máa pè é padà later. Okay. Gbogbo time tọmọ ẹ fi wà ní South Africa lọ́dọ̀ Bídèmí kò lálàá. So ó dé Nàìjíríà ń sìn, ó mú àlá pọ̀n. Mójútó ọmọ yìí, ìbàjẹ́ ti fẹ́ wọ ọ̀rọ̀ ẹ̀. Sọmọ pé bó ṣe sọ lálẹ́ àná náà nìyẹn. Ó tún dá àárọ̀ yìí ń sìn. Èmi kiri pẹ́pẹ́yẹ.
No.
Tèmi àti Mike Adenuga jọ ń drag ọ̀rọ̀ owó. Nínú pẹ́pẹ́yẹ ni mo ti rí ₦200 million. Tí Mike Adenuga fi ₦100 million lẹ́nu telecommunication àbẹ̀wò àbọ̀ gbọ̀n kan. Èló ní gbogbo pẹ́pẹ́yẹ tó wà ní country gangan dépò tí wọ́n máa fi ₦200 million tákà pẹ̀lú Mike Adenuga? Ìgbà táwa náà wà ní kékeré alálàá o. Mi ò lálàá rí wípé dádì mi tẹ̀yìn awó. Mo dàgbà ń sìn, ọmọ mi ń lálàá pé mò ń kiri pẹ́pẹ́yẹ. Sórí báyé mi ṣe rí. Àbọ̀ òrí bí táyé mi dà. Kò sí wàhálà, mo ti wà.
Kò mí ẹ̀ ẹ má bínú, ẹ má bínú.
Ok, no problem.
You see this now. Irú àlá wo ló ń lá káàkiri? Wọ́n pè ní má jẹ́ kó máa sùn pẹ́ mọ́ o. Ṣé mo pé ayọ̀ ayọ̀jù àtòhun àsùnjù ló fa gbogbo nonsense? Tí daddy ẹ fi ń kiri pẹ́pẹ́ lójú àlá tiẹ̀. And you have the mouth to say that to your father. Ó tún lọ́wọ́ sí.
Mo mú mi nǹkan tí mo rí ni mo.
My friend, you shush and just clear this table. Nonsense.
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Inna atainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan.
Mo ń jáde lọ lónìí, kí ire kó jẹ́ tèmi. Atọ́nà wá ṣe ọ̀nà mi nírè. Gbogbo ojú tí ó bá rí mi, kí wọ́n ro ire kàn mí.
Bismillahirrahmanirrahim. Iza jaa nasrullahi wal fath. Wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ọlọ́run, ìwọ lọba tí mò ń ké pè.
Ìwọ lọba tó ní kí n máa pè ẹ́, wàá máa jẹ́ mi. Ọlọ́run jọ̀ọ́, bí mo ṣe ń jáde léni, wàá fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi.
Gbogbo ibikíbi tí mo bá fi ẹsẹ̀ mi tẹ̀, kí ire kó jẹ́ tèmi. Nítorí pé bí pẹ́pẹ́yẹ bá bímọ ẹ̀, ó máa ń ràgà bọ́ ọmọ ẹni.
Ìṣọ́ tí ó wà nínú Suratul Yasin, Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ilé iṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́, gbogbo ọjà tá à ń tà nílé iṣẹ́ wọn, Ọlọ́run wa máa fi èrè sínú ọjà náà. Lọ́lá wípé o fi Suratul Fatiha, o fi ṣe ìyá Àlùkùránì, Ọlọ́run jọ̀ọ́ wá fi èrè sínú gbogbo nǹkan tá a máa ń ṣe. Lọ́lá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọ Ọlọ́run. Lọ́lá jẹ́ kan ṣo wọ Ọlọ́run. Lọ́lá iná tẹnu Suratul Fatiha, bismillahir Rahmanir rahim, iná tẹnu kàlùkàfsà. Fasali li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi.
Kí ibi má kàn mí, kí ire kó jẹ́ ti tèmi. Hello? Ah ah. Fáìlì báwo? Ṣé mo fẹ́ máa di fáìlì káàkiri ní àbí mo máa gbé fáìlì wá sílé ni?
Ní sùúrù, slow down. Bọ́sẹ̀ ní sùúrù.
Wo tí a bá dọ́fíìsì máa yanjú yẹn yàrá, kó má disturb mi lórí fóònù pẹ̀lú fáìlì.
Ó cut call. Kí ló máa ń ṣe lédi yìí náà? Ó ti kanra jù, ẹni ní tutù bá sáì máa gbé gbogbo ẹ̀ gbóná.
Sir, mo rò wípé ká má increase price wa because tá bá ṣe bẹ́ẹ̀, ó lè affect sales wa.
Ah, sir, my point is this. Mo believe pé tá a bá fẹ́ kí sales wa kó skyrocket, a máa ní láti implement new discount policies. Eléyìí á fún àwọn customers wa ní avenue láti ra more goods. Eléyìí á help sales àwọn products wa.
Sir, mo second idea Mr. Juwon because tí a bá lè ṣe nǹkan tí wọ́n sọ yìí, ó máa really help sales wa gan. And mo máa fẹ́ kí ẹ bá wa advice àwọn sales rep wa kí wọ́n wà more friendly sáwọn customers wa. Ìyẹn á lè increase customer relation.
Yes.
And I think there should be a provision for all our good customers at the end of the year, sir.
Nice one. Nice contributions from you all. I appreciate that. Lágbára Ọlọ́run, ìgbéga ló máa dé bá wa o.
Àmín.
Oríire á máa kan gbogbo wa o.
Àmín.
Gbogbo ohun tí olúkálùkù wa bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àmín.
Àní rí ìdààmú ní agbára Ọlọ́run. Is there anybody tó ní nǹkan kan tí o fẹ́ sọ ká tó parí meeting kíákíákíá báyìí?
Sir, mo ní issue kan tí mo fẹ́ bá yín sọ. Mo dẹ̀ máa fẹ́ kó jẹ́ after this meeting. Mo dẹ̀ fẹ́ kí Mr. Juwon kó wà ńbẹ̀, sir.
Okay. Thank you. Is that all?
Sir, ó kù discussion nípa file chemical company.
Miss Kolade,
Stand up and leave this office right away. Leave this office now.
Sir, ẹ sir, kí ni mo ṣe sir?
Ó yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ kó yé ẹ o. Má sọ fún mi pé kò yé ẹ. Ó jẹ́ yé àwa méjèèjì. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fi ọ́fíìsì sílẹ̀ ṣìṣìn.
Kò yé mi sir.
Leave this office now! What's that? I don't want to see anybody again. Ẹ bá lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ẹ kúrò nínú ọ́fíìsì nísìnyí.
Sorry, sir.
What's that? Ojú mi ò lè tán mi jẹ. Nǹkan tí mo rí yìí. Ha! Ha!
Sister Bọ́sẹ̀, kí ni nǹkan tó ń really ṣẹlẹ̀ gangan? Because mi kò tiẹ̀ yé mi rárá.
Bọ́sẹ̀, kí ló ṣẹlẹ̀? Because embarrassment ńlá gbà lélẹ̀, èmi ò rí eléyìí o.
Àbí ṣé nǹkan kan wà láàárín ẹ̀yin àtọ̀gá ni?
Èmi ní Láre sọ̀rọ̀ sí báyìí. Bọ́sẹ̀, ó dẹ̀ ní pé kò sí nǹkan kan láàárín wa tọ̀gá. Because kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ nínú wa tó lè wò ṣùṣù tó máa porúkọ wọn láàárín. Okay.
Kí ló fẹ́ wà láàárín mi pẹ̀lú ẹ̀? Kí ló fẹ́ pa èmi pẹ̀lú wọn pọ̀? Kò sí nǹkan kan láàárín mi pẹ̀lú wọn.
Tẹ́ bá sọ pé kò sí nǹkan kan láàárín ẹ̀yin àti ọ̀gá, èmi ò bá advice yín pé kẹ́ lọ bẹ̀ wọ́n. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan lè lọ bẹ̀ wọ́n, bóyá kẹ́ kó àwọn èèyàn lọ, kẹ́ jọ lọ bẹ̀ wọ́n, kẹ́ lè find out nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan. Ok, èmi ti ń padà sí ọ́fíìsì mi.
Take care. Èmi ò máa rírí eléyìí rí o. Nǹkan tó bá dẹ̀ wà ń bẹ̀ òun ni kò sọ káyé máa lo oògùn orí fífọ́ fún inú rírun. Èyí sitting allowance ń sìn àmọ́ bóyá olúwẹ̀ẹ́ máa rí gbà.
Kí ni mo ṣe fún wọn? Mi ṣe kókó fún wọn. Mo tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò yé mi mọ́. Oh my God.
Mi ì rírú ẹ̀rí láyé mi. Lady yẹn ti wà possessed. Àní mò ń rí ojú ẹ̀, ojú ẹ̀ ń jọ pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ. Mo kọ́kọ́ wò lákọ̀ọ́kọ́ bí pé mi ò gẹ́ẹ̀tì nǹkan tí mo rí ni. Kí ló ń ṣẹlẹ̀? Àbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ní ẹnu bí ọjọ́ kan sí méjì ló, I don't understand. Ẹ̀kejì tí màá tún padà rí, mo kàn wá rí pé ojú ẹ̀ wá di pẹ́pẹ́yẹ gangan tó pẹ́pẹ́yẹ yẹn wá ṣẹ́jú sí mi. Àwa kí wá. Mi ò ṣẹlẹ̀ náà. Mo mọ tí mo sọ, tó bá jẹ́ wọ́n ní ṣé ò ní react jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá máa react o, máa tẹ̀ tètè react. Ẹ̀kọ́ tẹ́ bá ti rí yẹn, nítorí mi ò lè gbà kójú èèyàn kan ti ẹ̀jọ́ ìṣíṣí lásán lásán ló kéré yẹn. Dépòdépò ojú èèyàn wá ń jọ pẹ́pẹ́ yẹn. Nílé ta ọ́. Ẹ̀sà, ẹ̀sà.
Ṣé rí lady yẹn, ó burú gan ni o, kò ń ṣèyàn rárá, ó ti burú jù, ó burú gan. Kọ́ládé burú gan.
Ó burú gan ni sà, ẹ wò, ó burú débi lẹ́bù tó yẹ pé mi kò mọ́ pátí pẹ́pẹ́ yẹn ni sà, kéèyàn máa pààrọ̀ mi tí observe ẹ̀ lóní pẹ́pẹ́ yẹn, ṣùgbọ́n ó burú, kò ń ṣèyàn. Ọlá pé òkè lẹ́yìn wà, ẹ̀yin ò sí nísàlẹ̀, àwa la súnmọ́ ẹ mọ̀ level tí ẹ̀yin fi jọ́gà táwa fi ń gba lè nísàlẹ̀, àwa la understand bó ṣe burú tó.
Ó burú gan àbí?
Bẹ́ẹ̀ àníyàn burú gan débi pé lẹ́bù tó pé tó bá ń bínú lọ́wọ́, tó ń bínú lọ́wọ́ gan, á lè máa bínú, á lè máa làágùn lọ́wọ́, orí máa máa dà ní gbogbo ọwọ́ ẹ̀ láì ṣọ̀gbọ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, gbogbo orí máa máa dà ní.
Omi máa ń dà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ojú ẹ̀ yí padà di pẹ́pẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
I own this company.
Yes.
Gbogbo agbára tí mo ní ni màá lò lórí ẹ̀.
Yes, sir.
Èmi ò ní kó má go spiritual. But wọ́n ní bí kú ló lóko bí takùté ni.
Kájọ máa wò. You can leave.
Yes, sir.
Aláti ṣe ni àwọn àti ṣe ara ẹ̀. Call me Ṣọlá.
Okay, sir. Yes, sir.
Sir.
Lọ prepare letter Kọ́ládé. Sack letter.
Okay, sir.
Tó bá di àárọ̀ ọ̀la, jẹ́ kí n rí nǹkan tí o kọ síbẹ̀.
Okay, sir.
Mo fẹ́ kó jẹ́ kí ẹ̀kọ́ tó dúpọ̀ mú fún.
All right, sir.
Come back here. Move it! Tí Kọ́ládé bá mọ̀ kó fẹ́ prepare letter kankan fún òun, ó mọ ohun tó lè ṣẹlẹ̀ sí ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Get out.
Okay, sir.
Àgọ́ bo, àgọ́ wo, èwo làgọ́?
I got wings to fly.
Àgọ́ orin Yorùbá, orin Yorùbá gangan.
Yorùbá.
Yes.
Mo mọ̀.
Ah, láyé mi, láyé mi, jọ̀wọ́ akọ ẹ̀ kan, wàá jó o. Let's go. Bóbìnrin gbọ́ tọkọ o, ìgbádùn ni ó máa gẹ̀ tìgìtìgì kékétì. Tó bá gbọ́ tọkọ o, ìgbádùn ni ó máa wà. Yes. Ah, àmì àdán fún níyọ̀tọ̀ mi, ìgbádùn ni ó máa wà. Orí ọkọ ọ̀run ni yóò dáná, wẹ́rẹ́ ni yóò máa bí àtọkùnrin wá. Ọjọ́ wẹ́rẹ́.
Bàbá.
Sọ̀rí pé orin nìyẹn, orí Yorùbá wà pa gan, oníjó, onísọ́lẹ̀mù.
Bàbá. Tó bá tẹ̀ jẹ́ pé inú ìyànà bí yín sí, inú ìṣẹ̀lẹ̀ dàgbà sí, ilé olówó lẹ wà yìí, ẹ má tẹ̀ ṣe bí olówó díẹ̀. Ọmọ tó ṣẹ̀ ti South Africa dé, tẹ wá ń sọ pé ìyàwó lé ni ó ṣe kinní kankan, kí ló mọ̀ tó ń jẹ́ bí àwọn Yorùbá yẹn ti pọ̀ jù fún ẹ, yé ṣe bí olórí burúkú mọ́ bàbá.
Ọ̀rẹ́ mi, ó surprise yẹ, àbí? Òun wá surprise bó ṣe bá mi sọ̀rọ̀. Ó mọ̀ pé education tèmi àti ẹjọ́ ní la fi ń flow. Bó ń ṣe wà yìí, ó ti wọ demurrage. Bí bàtí wọn bá gbé mọ́tò dé port tí wọ́n tètè clear tó ń wọ demurrage mọ́ ẹ̀ ní.
Àti kí tí wàá ní.
Ẹ wò rẹ ní kíni n tó ń tì sí mi yìí, ọmọ tó ti mú àti tó mẹ́rin.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Ah, wáyà orí tó ṣe ẹjẹ́ lẹ fẹ́ rò local so illiterate.
Ẹ ọ̀gá ti dé.
Ọ̀gá mi mọ̀ bọ̀, olúwa mi ti dé.
Oh, how are you there? How are you there? What's wrong with you?
Yes, sir.
Baba the Baba.
Welcome, sir.
Are you alright?
I'm fine, sir.
You're strong and fit.
Strong and fit, sir.
You're strong and fit.
Yes, sir.
Òyìnbó pọ̀.
Ẹ̀fí kò lọ́mọ. Yes, sir. Thank you, sir.
Nice one. Okay, there.
Yes, sir.
Okay. Well, fún mi ní kéèyàn tiẹ̀. Pẹ̀ mo kọ́ lu wardrobe ẹ̀. Pẹ̀ fi ṣíkì ní wardrobe lọ. Oh.
Daddy, ìgbà tí mo sùn lọ́sàn-án yìí, mo tún lálàá.
Daddy, ẹ wò, ẹ má bẹ́yàn kankan jà o. Ẹ má dẹ̀ try láti gbàjẹ́ lẹ́nu anybody.
Ó tún lálàá. Ó tún sùn lọ́sàn-án, ó tún lálàá.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ rẹ, my friend.
Bídèmí, design yìí ló tún send sí mi ni. Ṣó ti gbà kó ti tẹ́lẹ̀ fún mi tẹ́lẹ̀ ni? Ooo, kì í ṣe eléyìí mò ń sọ, oní loop yẹn ni mò ń sọ. Ìtógùn àwọn tó gùn yẹn tí mo rí yẹn. Ooo, eléyìí ló tún send sí mi. Mi like white tó send yìí náà. Ah, màá pè padà, ọkọ mi ti dé. Hey darling.
How are you doing?
Fine. Ẹ káàbọ̀.
Ọmọ ẹ máa dé South Africa lálẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tí ò bá lọ lálẹ́ ní wíìkì, ó máa dé South Africa.
Kí ló dé?
Mi ò understand money o. Ìwọ ni kí n béèrè lọ́wọ́ ẹ o. Bí mo ṣe ń bọ̀ ọ̀sìn, mo ń bọ́ lẹ́sìn ọmọ ẹ̀ ń kí mi, ó sọ fún mi pé òun tún lálàá ní ọ̀sán yìí. Ọ̀sán yìí òun sùn, òun lálàá. Òun rí i pé mò ń gbàjẹ́ lẹ́nu èèyàn kan, mo fẹ́ dá èèyàn kan dúró, what? Kí ló ń rádaràda ẹ̀? Ní ọ̀rà tá a wà yìí, kí ọmọ tírú wa yìí bí kó máa sùn débi kó máa lálàá rádaràda all the time. Kí ló ṣẹlẹ̀?
Daddy Dára, ẹni sọ̀rọ̀ jù. Ṣé mo lè béèrè ìbéèrè kan?
What is it?
Ṣé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ní ọ́fíìsì ńlẹ̀ ni?
Well, that one is another thing. O get ẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ mo dẹ̀ ti take decision mi lórí ẹ̀. Ọmọ méjì kan báyìí tó tí mo ń pè ní bọ́sẹ̀ lọ́jọ́ tó wá sọ́fíìsì the other time.
Tó pupa tó.
Díẹ̀ báyìí yẹ ẹ́ pupa wèrè ni ẹ̀wọ̀n ọkọ̀ gidi ni. Nítorí bílẹ̀ pé mo ṣe mẹ́tì lọ́wọ́. Suddenly, ojú ẹ̀ kan change ti pẹ́pẹ́yẹ ni. I'm serious.
Pẹ́pẹ́yẹ.
Ẹ pẹ́pẹ́yẹ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run jẹ́ ogun pẹ́pẹ́yẹ.
Ó tó wá surprise mi ni pé nínú gbogbo ọ́fíìsì ẹ̀ ṣọ́ọ̀bù kémi nìkan ni mo rí ṣá. Àárọ̀ ọ̀la mo ti ní kó prepare letter fún mi, ọmọ ní láti sáà kẹ́kọ̀ọ́ mẹ́. Kò lè bá yé mi jẹ́, mo ti mọ̀ pé àpẹẹrẹ ńlá ni. Ok? Ètò wà bẹ́ẹ̀ ní ti ọ́fíìsì lẹ́nu nìyẹn.
Daddy Dára, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín yé mi o. I quite understand you. But please let's apply wisdom. Ẹni sọ̀rọ̀. Ṣé mo pé ọmọ yóò tẹ̀lé yín lọ sọ́fíìsì láàárọ̀ ẹ̀? Dípò pé ó mọ̀ pé ẹ máa báyọ̀ kan jà àbí èdè àìyedè máa ṣẹlẹ̀ yé abẹ́ máa rí nǹkan.
Ẹ what are you trying to say?
Nǹkan tèmi kàn ń ṣàlàyé fún yín ni pé kẹrin ní sùúrù.
Ká ṣí ọ́fíìsì kan kó máa jókòó síbẹ̀ kó máa lálàá ń bẹ̀ káwọn èèyàn máa wá bá.
Rárá, Daddy Dára.
What? Spare me of all this.
Ṣé ẹ ní sùúrù kẹ?
Ní sùúrù fún kíni? Ní sùúrù fún kíni? Aṣọ ìtúgbọ̀ ọ̀rọ̀ tọ̀rọ̀ gidi. Òun sọ̀rọ̀ ṣó support ọmọ ènìyàn ni àbí kíni ká pè?
Kò lè tó yẹn náà.
Mo ṣó support ènìyàn àbí kíni ká pè?
Ṣebí mi kọ́.
Ẹ́?
Dára, ẹ ní sùúrù kẹ gbọ́ tèmi. Kọ́kọ́ náà lájọ ń sọ. Ẹ ní sùúrù bí mo kàn ṣe. Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo rí pẹ́pẹ́yẹ kan bí sí.
Pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ.
Níbi.
Ó ti disappear sísìn.
Níbi tí.
Exactly.
Ah! Mo dáràn. Wàhálà dé ìwọ Ọlọ́run, kí ni gbogbo ilé ìbáyìí, kí ló ṣẹlẹ̀ báyìí Ọlọ́run? Ta ló pariwo? Ọ̀rẹ́ ọ̀rẹ́ Dára! Kí ló dé? Dára! Dára! Dára!
Ọ̀daràn ọ̀daràn yé yé of Nazareth, mo dáná ayé mi o yé.
Báwo lè ṣe yẹlẹ̀?
Ṣé kórìí ẹ ti dàrú? Èmi lékún sí òlẹ́jọ́ sí mi, wọ́n lé pẹ́pẹ́yẹ sí mi. Abẹ́ ìṣá abẹ́.
Kí ni gbogbo eléyìí náà?
Ah,
Ọpọlọ ti wà náà, báwo lè ṣe?
what is all this? Thank you, sir. They are pẹ́pẹ́yẹs. Excuse, sir, fóònù mi ring, èmi àtọ̀rẹ́ mi jọ ń sọ̀rọ̀, àjọ ń ṣeré pa àṣìnọ́mà ní fóònù bá dẹ̀ ring, mo lè lọ sí ilé ọdẹ, mo lọ mú fóònù tí mo ń charge. Kí n tó padà dé báyìí, mo kọ̀ láwọn seven living things yìí ni. Bí ìgbà tí interlocking spring tó fọ́ crack, tó crack, tó akéde kan spring up, nígbà tí wọ́n gbé ìgbà. Mo ló ṣe àwọn tó ní òní jèrè ẹ o, kí ló tó lé nǹkan sí mi? Ah!
Get these things out of here now. Kí ni gbogbo eléyìí náà?
Excuse me, abẹ́ẹ̀ni tó ó dẹ̀ lé sí mi.
Kí ni gbogbo eléyìí náà?
Ẹ sàmọ̀ lẹ́kùn sí oléjò sí mi, orí ẹ̀dàrú ni.
Ẹ ń sọ fún mi sí wípé interlock yẹn fọ́. Àwọn pẹ́pẹ́yẹ yìí wá jáde láti inú ẹ̀.
Yẹ sálẹ̀ sàbí ìgbà tí òkùnkùn pupa pín sí méjì táwọn ọmọ Ísírẹ́lì wá jáde tí wọ́n wá lọ.
Oh, bẹ́ẹ̀ ni tálọ́ọ̀kì ṣe fọ́ tí pẹ́pẹ́yẹ méje jáde nú ẹ̀.
Bó ṣe ní kankan kọ́kọ́ nìyẹn.
Àbí?
Àbá bẹ̀rẹ̀ báyìí seven seven pẹ́pẹ́yẹ. Yes sir. Kíni? Ọ̀pọ̀lọpọ̀. Ọ̀daràn.
Ẹ máa bọ̀.
Olórí burúkú ni. Èmi ló pa. Mọ̀pọ̀lọpọ̀ burúkú lélẹ̀.
Fún ara mi ni mo wọ bedroom tí mo rí pẹ́pẹ́yẹ kan, máa padà pé ìyàwó mi wọlé, á padà rí ń bẹ̀ mọ́. Adéta báwọn tó ń ṣeré. Níbo ni pẹ́pẹ́yẹ fò wọnú ilé? Kí n tó padà sọ pé bí a mo fẹ́ wò kékeré ló lè máa ṣẹlẹ̀. Wọ́n ní pẹ́pẹ́yẹ tún ti rìn jáde fún rẹ̀. Lọ́nà wo? Ibo ló gbà? Báwo ló ṣe wọlé? Báwo ló ṣe rìn? Mo ro ọ̀rọ̀ yìí ni mi ò ríro. Kò síbi méjì tọkàn mi sọ lọ straight ju ọ̀dọ̀ yín lọ pé kí nǹkan tí ẹ sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo dẹ̀ rí. Nítorí ẹ̀ bó ṣe dóye kan mi kò yé mi o.
Àríwájú, èmi ló wá fọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ti dá bẹ́ẹ̀. Ṣó o rí ẹni tán ní kó ṣe tó ní ọ̀rọ̀ ẹ tó lóun ò ṣe tó, ó padà wá ṣe tó tòótọ́. Ká ní pé o ti ní sùúrù, a ti ṣe ohun tí bàbá fẹ́ ṣe fún ẹ ni. Gbogbo orí pẹ́pẹ́yẹ lọ́tún, òun rí lọ́sì, òun rí inú ilé, òun rí tọ́ílẹ̀tì, kò ní sí mọ́.
Rárá o, rárá o, gbogbo àbí tí mo wá síbi mi ò wá bí torí ọ̀rọ̀ babaláwo àbí nǹkan kan tẹ́ mú mi lọ the other time. Ó ṣe máa níbi kí n máa lọ tẹsẹ̀ bọ́ ní omi gbóná.
Ohun tó ní kò tẹsẹ̀ bọ́ nínú omi gbóná, ṣé àwa alájú ẹ̀ lẹ́kí gbogbo ẹsẹ̀ kó bó ni àbí kò mọ nǹkan tó máa ṣe sí kó tó ní kò tẹsẹ̀?
Àwa lajú ẹlẹ́kì gbogbo ẹsẹ̀ mi gbó, àmọ́ lè bó díẹ̀.
Kò lè bó. Mo ti wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí o. Bí tèmi bá mọ̀, kò jẹ́ ká tún lọ.
Ibo níbẹ̀?
Ìwọ fìyẹn lẹ̀, ẹ jẹ́ á lọ.
Dájúdájú bí iṣu àlùbọ́sà nígbà ń fapá jánu tó fẹsẹ̀ halẹ̀ tó lọ́njẹ̀ lò àbọ̀ abá náà kọ́ lọ́rọ̀ rẹ ibi ọba adé náà ló títí bára rẹ yìí tí ó ti rí pé ilẹ̀kùn tó sílẹ̀ látìgbà náà kì í tíì tì. Ọ̀rọ̀ náà ti bu dúdú bẹ́ẹ̀ ṣe ló lọ o. Tó bá jẹ́ pé dúró láti ṣe nǹkan tá a wí yìí ní ìjẹ́ lónìí kò ní tóbi tó bá a ṣe fẹ́ ṣe yìí o.
Torí bẹ́ẹ̀, ẹ bá wa ṣe ẹjọ́, ẹ bá mi wá nǹkan tẹ́ bá ṣe sí i.
Ẹ lè máa fojú ọ̀dájú wò mí ní èso ọ̀dájú gbogbo tó lè tọ́yè rẹ̀ ṣe mò ń ṣe. Ẹ gbọ́, nǹkan ṣe wà yìí ó kù bí kan o.
Mo gbọ́.
Ètùtù tẹ́ ṣe lásìkò yìí daṣọ bo orí rẹ̀ mí ló kọ rẹ̀ ń jẹ́.
Daṣọ borí rẹ̀ mi. What's that?
Ẹ bàbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Pẹ́pẹ́ méje lẹ́wà, méje pẹ́pẹ́ méje lẹ́wà.
Wọ́n ní méje.
Ẹ wo níbi tó dé kó jẹ́ 21 náà sọ pé a máa rà, ẹ máa fún wọn lówó ẹ̀ tó ti yé yín. Ogun kí n máa wọnú bedroom kí n máa rí kí pẹ́pẹ́yẹ máa appear kó máa disappear, kí n dé compound kí pẹ́pẹ́yẹ kúnbẹ̀, mi ò no no no, I don't know, mi ò understand mọ́.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ṣé ẹ tó ń gbọ́? Ṣé ń gbọ́? Kì í ṣe ríra o.
Báwo?
Ṣe bó bímọ obìnrin?
Ẹ ó bímọ obìnrin.
Ọmọ rẹ obìnrin omi ó ṣiṣẹ́. Òun ni ó wà pẹ́pẹ́ rẹ méjèèjì.
Ṣe rí nǹkan tí mo sọ? Màmá, ṣe rí nǹkan tí mo sọ? Mo bá yín sọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, mi ò sọ pé kẹ́ ẹ pariwo ẹ̀ síta, mo kàn sọ tó ṣẹlẹ̀ fún yín ni. Ọmọ tó jẹ́ South Africa ló ń gbé tó ṣẹ̀ṣẹ̀ wá sí Nàìjíríà síbi ló fẹ́ wọn wá pẹ́pẹ́yẹ káàkiri lọ. Ẹ ṣe ti rí nǹkan tí mi wí?
A lè dáyọ̀ jókòó ká máa bọ̀.
Bàbá, bàbá, èmi ò mọ ibi tó ti fẹ́ rí pẹ́pẹ́yẹ o. Ọmọ ò lè máa wá pẹ́pẹ́yẹ káàkiri o. Ẹ ti gbọ́, nǹkan tẹ́ bá fẹ́ fi pẹ́pẹ́yẹ ṣe, wọ́n máa fún yín lówó ẹ̀. Tẹ́ fẹ́ ra 21, a máa rà á. Méje tẹ́ fẹ́ lò kẹ́ lò kẹ́ kó ìtókù sápò.
Kì í ṣe pé yóò wá yóò jí méjèèjì ni yóò di tààrà. Ló lè yóò lọ rèé jalè jí.
Ẹni tí ó ní ìyá kó má lọ bá wọn dégbò ẹ̀yìn.
Nítorí ìrora rẹ̀ á pọ̀ tó bá yá.
Ẹni tí ó mọ̀nà o kó má lọ dá pàdé pàdé o.
Nítorí ẹlẹ́yà